Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́rú, ọjọ́ 10 oṣù keje ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni òfin ààyò. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Ẹ́sọ́dù orí 20 ẹsẹ̀ 3. Ìwọ kò gbọdọ̀ lé ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ẹ́sọ́dù orí 20 ẹsẹ̀ 3. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Mátíù orí 6. Bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 33. Nítorí náà mo wí fún yín, ẹ má ṣe ṣe àníyàn nítorí ẹ̀mí yín, ohun tí ẹ ó jẹ, àti fún ara yín ohun tí ẹ ó fi bora. Ẹ̀mí kò ha ju oúnjẹ lọ, tàbí ara kò ha ju aṣọ lọ? Ẹ sáà wò ẹyẹ ojú ọ̀run, wọn kì í fúnrúgbìn, bẹ́ẹ̀ ni wọn kì í kórè, wọn kì í sì kó jọ sínú abà, ṣùgbọ́n Bàbá yín tí ń bẹ lé ọ̀run ń bọ́ wọn. Ẹ̀yin kò ha sàn jù wọ́n lọ? Ta ni nínú yín nípa àníyàn ṣíṣe tí ó lè fi ìgbọ̀nwọ́ kan kún ọjọ́ ayé rẹ̀? Èéṣe tí ẹ̀yin fi ń ṣe àníyàn nítorí aṣọ? Kíyèsí lílì tí ń bẹ ní ìgbẹ́, bí wọ́n ṣe ń dàgbà, wọn kì í ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni wọn kì í rán òwú. Mo sì wí fún yín pé a kò ṣe Sólómọ́nì pàápàá lé ọ̀ṣọ́ nínú gbogbo ògo rẹ̀ tó bí ọ̀kan nínú ìwọ̀nyí. Ǹjẹ́ bí Ọlọ́run bá wọ koríko ìgbẹ́ ní aṣọ bẹ́ẹ̀, èyí tí ó wà lónìí tí a sì gbà sínú iná lọ́la, mélòó mélòó ni kì yóò fi lè wọ̀ yín lé aṣọ, ẹ̀yin oníkékeré ìgbàgbọ́. Nítorí náà ẹ má ṣe ṣe àníyàn wípé kí ni a ó jẹ, tàbí kí ni a ó mu, tàbí aṣọ wo ni a ó fi bo ara. Nítorí gbogbo nǹkan wọ̀nyí ni àwọn kèfèrí ń wá kiri. Nítorí Bàbá yín tí ń bẹ lé ọ̀run mọ̀ pé ẹ̀yin kò lè ṣe aláìní gbogbo nǹkan wọ̀nyí. Ẹsẹ̀ 33, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí li a ó sì fi kún un fún yín. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Òfin ààyò sọ pé tí o bá fi ohun tó tọ́ ṣáájú, ohun gbogbo yòókù yóò wá sí ìmúṣẹ. Jésù sọ òfin ààyò dájúdájú nínú ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 33. Nígbà tí ẹnìkan bá ń wá àwọn nǹkan mìíràn lékè Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ yóò làkàkà. Ṣùgbọ́n tí ó bá kọ́kọ́ wá Ọlọ́run náà, ohun gbogbo tí ó kù ni a ó fi kún un fún un. Ohun tí o bá fi ṣe ààyò máa ń sọ bí ayé rẹ yóò ṣe dára tó. Nígbà tí o bá gba ìkórè rẹ àkọ́kọ́ ní èyíkéyìí iṣẹ́ tí ò ń ṣe, o gbọ́dọ̀ mú un lọ fún Ọlọ́run. Èyí ni àmì pé o fi ọlá fún un, o sì fi ṣáájú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀, gbogbo ìkórè yòókù yóò wá sí ìpamọ́ láì séwu. Gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Òwe orí 3 ẹsẹ̀ 9 àti ẹsẹ̀ 10. Ọ̀pọ̀ àwọn ènìyàn máa ń fi owó síwájú Ọlọ́run. Nídìí èyí, wọ́n máa ń kojú onírúurú ìbànújẹ́ tí owó kò lè tán. Àwọn ọlọ́rọ̀ kan kò lè sùn ní alẹ́, tí wọn yóò sì fi tayọ̀tayọ̀ fi ọlá wọn ṣe pàṣípààrọ̀ láti ní àlàáfíà àti ayọ̀. Ìṣòro náà ni ẹni àti ohun tí wọ́n fi ṣe ààyò. Ọkùnrin ọlọ́rọ̀ náà nínú ìwé Mátíù orí 19 ẹsẹ̀ 16 títí dé ẹsẹ̀ 22, ó mọ̀ pé ohun kan sọnù nínú ayé òun. Ó ti ń pa òfin mọ́ tẹ́lẹ̀, Ó sì tún ní owó púpọ̀, ṣùgbọ́n ó rí i pé òun kò pé. Ó lọ bá Jésù fún ọ̀nà àbáyọ. A sì sọ fún un pé ìṣòro rẹ̀ wá láti ibi àwọn ohun tí ó fi ṣe ààyò. Ó fi owó ṣe ààyò lékè kí ó máa tẹ̀lé Jésù. Tí Ọlọ́run bá sọ fún ọ pé kí o ta ohun gbogbo tí o ní, kí o gbàgbé nípa gbogbo àwọn àlá rẹ, kí o sì wọ inú iṣẹ́ ìránṣẹ́ lọ lójú páálí, ǹjẹ́ ìwọ yóò ṣe é? Ìdáhùn rẹ yóò sọ bóyá o fi Ọlọ́run ṣe ààyò àbí bẹ́ẹ̀ kọ́. Tí o bá yẹ ìwé mímọ́ wò, àwọn tó fi Ọlọ́run ṣe ààyò ni a san ní ẹ̀san gidigidi. Fún àpẹẹrẹ, ìbùkún Ábúráhámù wà lónìí nítorí ó fi Ọlọ́run ṣe ààyò lékè ohun gbogbo, kódà ọmọ kan ṣoṣo tìkára rẹ̀. Bí a ti rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 21 ẹsẹ̀ 10. Mo jẹ́ àpẹẹrẹ tó sì wà láàyè fún àwọn èrè fífi Ọlọ́run ṣe ààyò. Mo fi ohun tí mo fẹ́ jẹ́ sílẹ̀ nínú ìwé kíkà àti àlá mi láti di olùdarí ilé ẹ̀kọ́ gíga tó kéré jù lọ́jọ́ orí ní gbogbo ilẹ̀ Áfíríkà. Mo sì di alábòójútó gbogbogbò lórí ìjọ tí owó tó ń wọlé fún un lóṣù kéré sí owó oṣù mi nítorí Ọlọ́run sọ bẹ́ẹ̀. Lónìí, orúkọ náà Adébóyè jẹ́ gbajúgbajà káàkiri ayé nítorí mo fi Ọlọ́run ṣe ààyò lékè àlá mi. Ìwé Ẹ́sọ́dù orí 24 ẹsẹ̀ 14 sọ pé Ọlọ́run owú ni Ọlọ́run, kò lè gba ipò kejì nínú ọkàn rẹ. Ohunkóhun tàbí ẹnikẹ́ni tí o bá fi ṣe ààyò lékè Ọlọ́run ti di Ọlọ́run fún ọ. Ọlọ́run sọ pé ìwọ kò gbọdọ̀ ní Ọlọ́run mìíràn pẹ̀lú òun bí a ti rí nínú ìwé Ẹ́sọ́dù orí 20 ẹsẹ̀ 3. O gbọ́dọ̀ fẹ́ràn rẹ̀ pẹ̀lú gbogbo ọkàn rẹ, gbogbo àyà rẹ àti gbogbo inú rẹ. Èyí ni òfin tó tóbi jù àti òfin àkọ́kọ́ bí a ti kọ nínú ìwé Mátíù orí 22 ẹsẹ̀ 37 àti ẹsẹ̀ 38. Nígbà tí o bá ṣe èyí, ohun gbogbo tó kù yóò ṣe déédéé nínú ayé rẹ. Fi Ọlọ́run síwájú. Kókó ẹ̀kọ́ yìí: fi Ọlọ́run ṣe ààyò lékè ohun gbogbo nínú ayé rẹ. Gbàdúrà báyìí lónìí: Bàbá, mo ṣetán láti fi ọ́ ṣáájú ohun gbogbo nínú ẹ̀ka ayé mi. Jọ̀wọ́ má ṣe jẹ́ kí ohunkóhun ṣe pàtàkì jù ọ́ lọ nínú ayé mi ní orúkọ Jésù. Àmín. Orin nínú Kristi nìkan.
Nínú Kristi nìkan nírètí mi. Ó ní ìmọ́lẹ̀ agbára orí mi. Igun ilé yìí, àpáta yìí, wá síbẹ̀ nínú dátíjì. Ìfẹ́ gíga, ìmọ́lẹ̀ ọkàn, gbà tí bẹ̀rù ìdààmú pín, olùtùnú òun ni mo ní. Nínú ìfẹ́ Kristi mo dúró. Ní ẹnu kú kò sí fòyà. Ní ẹnu kú.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Oníwàásù orí 5, orí 6, orí 7 àti orí 8 lónìí.
Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.